Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́, akúnáwó lé o. Ọmọ òní bá gbèsè ẹ̀ ńlẹ̀. Akúnáwó, akúnáwó, akúnáwó. Ìjẹ́ ẹ ti gbọ́ bọ́jẹ́tì? Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, káàkiri gbogbo ibi tẹ́ bá ti ń wò mí, ṣé ti gbọ́ budget? Ṣé ti gbọ́ bó ṣe lọ? Ṣé ti gbọ́ bá ṣe náwó yìí? Owó yìí náà ni, owó níná yìí náà ni, kò sí nǹkan méjì. Owó níná yìí náà ni. Ṣé tí mo pọ́ mọ́ náwó náwó ni wà lù Nàìjíríà? Àmọ́ owó náà dẹ̀ mọ́ gbèsè jẹ, ṣùgbọ́n àmọ́ owó fi ṣàánú mẹ̀kúnnù. Yes or no? Ẹ bá kọ́ comment section. Àmọ́ owó ná, àmọ́ gbèsè jẹ, ṣùgbọ́n àmọ́ fi ṣàánú mẹ̀kúnnù. Òun làánú mẹ̀kúnnù fi ṣe èmi nílùú Nàìjíríà wípé ìjọ́ wo ni mẹ̀kúnnù fẹ́ bọ́ lóko ẹrú? Ìjọ́ wo ni mẹ̀kúnnù fẹ́ ní rest of mind? Ìjọ́ wo ni mẹ̀kúnnù fẹ́ jóúnjẹ àlàáfíà? Ìjọ́ wo ni mẹ̀kúnnù fẹ́ jóúnjẹ fọkànbalẹ̀? Ṣé gbogbo yín lẹ ti rí bó ṣe lọ? Minister of Budget, wọ́n ti sọ bọ́jẹ̀tì fún wa o. Ah, ó ti gàgàgà wàhálà o. Ẹ̀yin èèyàn, ẹ fẹ́ máa pa mòrá mọ́ mi lára, ó dẹ̀ ń dùn mí ṣá. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń wo show, tẹ́ máa sọ pé a ó ti gùn jù, ẹ àkíwo ti data ti máa rojọ́ jù, wàhálà, ó máa ń dùn mí gan. Ẹ ṣe lásìkò tó bá ti yọ mòrá ká ṣẹ̀fẹ̀ báyìí, jẹ́ ká ṣẹ̀fẹ̀. Nísìnyí tí Minister of Budget tí wọ́n ti bọ́ta, tí wọ́n ti fún wa ní budget, ó yẹ ká béèrè lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà tẹ́bi ń pa. Àwọn I never shop, mi ò bú yín, mi ò yọ̀ yín o, a kàn sọ̀rọ̀ ọ̀rọ̀ iná rẹ̀. Ó yẹ ká bí wọ́n léèrè pé báwo ló ṣe ń lọ lọ́dọ̀ wọn. Kí ló dé tí kámẹ́rà mi wò báyìí? Kámẹ́rà yóò gbà á lò bẹ́ẹ̀. Ó yẹ ká béèrè pé how far, ṣé wọ́n ti pín bọ́jẹ̀tì kan wọ́n? Minister of Budget ti bọ́ta, wọ́n ti wá fún wa ní budget owó tó pa ẹ́ gbàgbà gbà. Ah, oh my God, ó ń dùn mọ́ mi yéye, ó ń dùn mọ́ mi yóyó. Minister of Budget ti bọ́ta, wọ́n ti wá fún wa ní budget owó national anthem, owó tó parí national anthem, owó tá lọ fi import national anthem, owó tá sọ fún àwọn tó gbé wọlé, owó tá sọ fún àwọn tó escort ẹ̀, owó tá sọ fún àwọn tí wọ́n bá wa monitor ẹ̀ níbi tó wà látìgbà tá ti fi pamọ́, asanwó security tó bá wa mójútó kí kidnapper má bàa gbé lọ. Ah, ó lẹ́tíkẹ́. A fẹ́ kí kidnapper, a fẹ́ kí wọ́n jí old national anthem wa lọ. Àwa yọ kidnapper síbẹ̀, a yọ security síbẹ̀. Àwa sọ fún àwọn security yẹn wípé tó bá ti tásìkò tá a bá ti fẹ́ wá gbà nǹkan wa o, a máa sanwó fún wọn. À á ṣí mọ́ bọ́jẹ̀tì gbogbo owó tá a máa fi ṣe paparazzi. Ibi tá a tún wá fi sí gangan gangan, à ń sanwó ọbẹ̀ látọdún tá a ti tọ́jú old national anthem, tá a ti tọ́jú ẹ̀ sí ibi tó wà. À ń sanwó ìgbélé ibi tó wà, à ń san. Nísìn táwa ti wá lọ gbé jáde nínú lẹ́sìn, àwọn security tó bá wa monitor ẹ̀, tí ò jẹ́ kí Boko Haram jí gbé lọ, tí ò jẹ́ kí kidnapper ó jí gbé. Ṣe mọ̀ pé Nigerians, kò sí ohun tí wọ́n kì í jí gbé. When it comes to politicians, kò sí ohun tí wọ́n kì í kidnap. So security tí ò jẹ́ kí kidnapper gbé, àti owó iṣẹ́ security àti owó ilé, àti san gbogbo ẹ̀ sí, àti fẹ́ fún yín budget. Ìgbà táwa lọ mú jáde ibi tó wà, a sanwó plane, a sanwó escort, a sanwó welcome back, a sanwó ibi tó dé sí. Ẹ bá gbọ́ lọ tóbi lọ́ba. Nigeria, my country, that is why I love you. Ẹ bá mi ṣe tírí gbòsàgbòsà fún ìjọba Nàìjíríà. Ẹ bá mi ṣe túwálé túwálé fún bàbá Tinubu tó jẹ́ kí irú bọ́jẹ̀tì lè kó tún wáyé nínú àsìkò tá a wà yìí, because tí irú bọ́jẹ̀tì báyìí ò bá wáyé, àwọn oníwọ̀n Nàìjíríà orí wọn ò ní pé. Adẹ̀fẹ́ kọ́ gbádùn, afẹ́kọ́ lálàáfíà, afẹ́kọ́ bọ́nú dè, afẹ́kọ́ bọ́nú gbèkùn. So irú bọ́jẹ̀tì báyìí, ó di dandan ni kó wáyé. Yes or no? Ẹ kọ sí comment section. Ẹ má bínú, ẹ bá kọ sí comment section, yes or no. Now, Minister of Budget, ẹ bá ń gbójú ayọ̀ sókè, ẹ̀yin ìyá mi. Wọ́n ti wá fún wa ní budget, wọ́n ti ṣàlàyé owó tí a ná lórí old national anthem. Ah, Tí bá ti announce, ẹ bá mi ṣe gbòsàgbòsà fún ìjọba Nàìjíríà. Fídíò yóò ní gùn. Ẹ bá mi ṣe túwálè túwátè, ẹ bá mi gbóṣùbà fún wọn. Gbogbo owó tí a fi gbé national anthem, old national anthem wọlé, òun lẹ́wọ̀n lójú screen yẹn. Breaking news: we spend 814 billion. Woo! For the old new national anthem, Minister of Budget. Ẹ gbọ́, ẹ bá mi show love, ẹ show like wípé àti ẹ̀ manage owó a ná 814 billion, not million o, bóyá ẹ get ẹ̀, kò dẹ̀ ṣe trillion. We spend 814 billion for the old new national anthem. Now my question now says, kí ni wọ́n fowó yẹn rà o? Ṣé wọ́n retract ẹ̀ ni? Ẹ̀yin tẹ́ gbọ́n, ẹ̀ lè gbọ́n mọ́ tí Jésù ò fi dé. Ẹ̀yin tẹ́ fẹ́ kú sí wọ́n Nàìjíríà, ibẹ̀ lẹ́ máa kú sí, kì í ṣèpè. Ṣé wọ́n retract ẹ̀? Wọ́n repackage ẹ̀? Ẹ bá mi bí bàbá Jagaban, ẹ bá mi share fídíò yìí sọ́dọ̀ àwọn blogger tó máa bá wa gbé. Ẹ bá mi hashtag Just Adétòun, ẹ bá mi hashtag Just Adétòun. Ọmọ bàbá Tinubu ni wọ́n, ẹnu wọn dẹ̀ gbọ̀rọ̀ dáadáa. That is why I love her so much. Àwọn máa ń sojú abẹ nìkan ni kí wọ́n bá wa bí daddy wọn lérè wípé kí ni wọ́n fi 840 billion ṣe fún old national anthem, orin ta fi sílẹ̀, ta náwó mú, ta bẹ̀rẹ̀ sí nìkan. Kí ni wọ́n rà ní ₦814 billion nígbà tí ebi ń pa mẹ̀kúnnù, nígbà tí subsidy ti fẹ́ bà titi wa jẹ́ ní Nàìjíríà, nígbà tí Nàìjíríà jẹ gbèsè? Ṣé ẹ̀yin ọmọ ọkọ tí ẹ̀ kì í ṣe ọmọ àlè, ṣe ti rójú ayé? Ṣe ti rí bí wọ́n ṣe ń gbé bọ́jẹ̀tì tó máa bá ayé yín jẹ́, bọ́ ṣe ń gbé wá fún yín? Ṣe rí bí wọ́n ṣe ń gbé bọ́jẹ̀tì parun wá fún yín? Ṣe rí bí wọ́n ṣe ń gbé bọ́jẹ̀tì gbèsè wá fún yín? Kí ni wọ́n fi 804 owó lẹ́wọ̀n lójú screen, 814 billion? Wọn ò gbọ́dọ̀ sọ wípé Michael Jackson tó ti kú, Fẹlá tó ti kú, wọ́n fẹ́ mú orin ẹ̀kọ́ tó ti kọ sílẹ̀, wọ́n fẹ́ sọ di new one nísìn, kí wọ́n sọ wípé wọ́n ná ₦10 million fi ṣe. Àwọn ọmọ Fẹlá kò gbọ́dọ̀ sọ pé ₦10 million làwọn lọ fi jí orin yẹn dìde ò padà wá sáyé. National anthem tí bàbá wa Awólọ́wọ̀ tí wọ́n ti kọ, ṣèbóun là ń lò nísìn? Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilá ibi wá, kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ẹ wo àtọ́dún tó ti kọ orin yẹn tí wọ́n ti abandon ẹ̀, òun là ń kọ nísìn, ló ń dùn lẹ́nu wa. A gbọ́dọ̀ sọ pé a fi 2 million jí dìde. Old national anthem, orin 1960, wọ́n ní wọ́n fi ₦814 billion ni wọ́n fi retract ẹ̀, ni wọ́n fi renew ẹ̀. Ṣe ti rójú ayé lóde? Ṣe ti rí báwọn people ṣe ń pa wá sára? Ṣe ti rí bọ́ ṣe ń finish wa? Wọ́n fi 90 billion rán wọn lọ Saudi, wọ́n fi 90 billion, wọ́n fi rán wọn lọ sí Mecca, wọ́n fi 800, ah, 840 million, not 80 million. 90 million mélòó lẹ máa yọ nínú 814? Ẹ máa yọ 90 million, mẹ́jọ àtàbọ̀. No, ó ju mẹ́jọ lọ, if I'm not mistaken. Ẹ mẹ́káṣá ní mẹ́jọ àtàbọ̀. Ẹ máa yọ 90 billion, mẹ́jọ àtàbọ̀, nínú 814 billion tí wọ́n ní wọ́n fi ṣe national anthem. Ẹ bá mi bí bàbá Jagaban. Just Adétòun, your attention is needed, ma. Please help us ask your papa say wetin he take that money do for that national anthem. Irú package wo ni wọ́n fi ṣe? Irú owó flight wo ni wọ́n fi san? Irú security wo ni wọ́n gbà fún? Irú bo ló gbà kọjá tí 814 billion, billion, billion kò dẹ̀ kọ́ Minister of Finance, Minister of Budget, Kò kó ẹlẹ́nu láti wá sọ fún wa. Wọ́n dẹ̀ sọ kíní síta and we all kept mute. Àárín kankan sọ sí. A máa gbé ká máa jù káàkiri, ká jù títí títí títí, ká jù dọ́dọ̀ àwọn tí wọn ò bá rí program ṣe, kọ́ bá wa fi ṣe program, kí gbogbo àgbáyé gbọ́ ohun tí wọ́n fi owó ṣe. 814 billion fún orin lásán, orin lásán. Wàhálà ti wà ó. Tẹ bá gbọ́ wàhálà, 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 eléyìí ò ń ṣe wàhálà. Wàhálà ó yàtọ̀ sí kó sọ pé yàn là ẹ́, ó yàtọ̀ sí kó sọ wípé yàn ṣe kí ni, èèyàn là, ó bọ́ lóko ẹrú, ó bọ́ nínú ìyà, ó bọ́ nínú òṣì, ó bọ́ nínú ìdààmú. Èèyàn rí ogun wàhálà gidi nínú ayé ẹ̀, òun lélẹ̀. Because as for Nigeria of today, why tó jẹ́ pé gbogbo àwọn olórí wa wà greedy báyìí? Why are they so wicked? Kẹ wá sọ wípé ẹ fi 840 billion ẹ fi renew old national anthem, kò dé kọ́ minister of budget, minister of budget kò kọ́ lẹ́nu láti sọ. Bàbá Tinubu, and you can send that kind of money fún wọn láti lọ spend there. Ẹ dẹ̀ sọ fún wa wípé yìí ló kó ẹ fẹ́ wá tún ayé ṣe, ẹ fẹ́ jẹ́ ká live comfortable, ẹ fẹ́ fìgbà yẹ wá, ẹ fẹ́ fìgbà rọ̀ wá lọ́rùn. Gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin ṣe pariwo wípé Tinubu máa ṣe, Tinubu dé, a máa rógòlò, Tinubu dé o, a máa rógòlò. Ẹ bá mi hashtag Sister Yinka TNT, màámi tó dáa ni wọ́n. Ẹ bá mi hashtag màámi Sister Yinka TNT, káwọn náà tún gbélé. Ẹ bá mi hashtag wọn. Wọ́n fi 814 billion, wọ́n fi ṣe orin old national anthem tí kìí ṣe pé wọ́n ẹ̀ṣẹ̀ wọ studio fún. Ṣé ayé lélẹ̀? Ẹjọ́ gbàwó la fẹ́ gbọ́? Ṣé bá ṣe máa bá lọ ni? Ẹ̀yin oníwọ̀n Nàìjíríà, mo fẹ́ kẹ́ mọ̀ pé tí Tinubu bá ṣe tán, tó bá kúrò ńbẹ̀, new president máa tún change ẹ̀. Wọ́n á sọ fún yín gbà yẹn pé wọ́n lo trillion, 1 trillion, wọ́n fi ṣe national anthem padà. Kí ni ọ̀rọ̀ national anthem ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ayé wa, pẹ̀lú nǹkan tá à ń face ní Nàìjíríà? Bàbá Jagaban, why are you doing this to the poor masses? Why are you suffering us? Why? Ẹ wà láyé, ẹ kú, ojú yóò fọ́, etí yóò di. Ẹ ń gbọ́ bí àwọn èèyàn ṣe ń pariwo, nǹkan táwọn èèyàn ń pass through pẹ̀lú ọ̀rọ̀ àtijẹ àti mu nílùú Nàìjíríà. Ẹ rí solution ṣe sí yẹn, ẹ rí budget yẹn ṣe fún wa. The only budget you can do ni wípé ẹ fi 90 billion rán àwọn èèyàn lọ sí hajj, ẹ fi 840 billion ẹ fi ṣe national anthem. Bàbá Tinubu, wá ẹ̀ dẹ̀ bẹ̀rù ọ̀run. Tẹ́ ẹ bá bẹ̀rù ayé yẹn, bẹ̀rù ọ̀run, ibi tẹ́nikẹ́ni kò ti ní kú. Kò sí bẹ́ẹ̀ ṣe lè dàgbà tẹ́lẹ̀ dògbò tó nílé ayé yìí, ẹ máa pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin bàbá wọ̀nyí. Ìṣòro yín burú ni. Ẹ ò lè dígé má ṣe pé ó ká mi lára dẹ́ tí mo tó bá ti ká mi lára máa képe bọ̀. Ẹ jẹ́ adákẹ́ báyìí. Òun mo ní sáré wá sọ fún yín, mi fẹ́ ṣépè. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àṣírí ẹwà yẹn, kámẹ́rà fóònù eléyìí ò tiẹ̀ gbé jáde dáadáa, kámẹ́rà yẹn ò mú. Yes. Ọ̀tẹ̀ yìí, tẹ́ bá fẹ́ tún gbogbo body yìí ṣe, tẹ́ fẹ́ tún skin yìí ṣe, ẹ́ night oil, cleanser, body cream, body soap, face soap, face cream láti iléeṣẹ́ Danari Skin Care. Màmá kan pè mí lẹ́nìí lórí program, wọ́n sọ wípé àwọn try láti get cream lọ́dọ̀ èèyàn kan. Màmá ẹ, nọ́mbà ẹni tẹ send yẹn kì í ṣe ẹni yẹn lèmi bá polówó, mi tẹ polówó fẹ́ nìyẹn rí. Wrong person nìyẹn. Nọ́mbà tẹ send sí mi, yèyé something, mi fẹ́ pè já, wrong person nìyẹn. So tẹ bá wo program yìí, mo ti fún yín ní nọ́mbà ẹni tó ń ṣe eléyìí, so kẹ lọ rà lọ́dọ̀ ẹni tó ń ṣe eléyìí. Ẹni tí bẹ̀yẹn mi ò mọ̀ rí, so ẹ lọ rà lọ́dọ̀ ẹni tó ń ṣe eléyìí. Ojú òní tiwa. It's a very good product, very nice product. That is what I'm using. This is my face soap. I will just use it to scrub my face and I will leave it for some minutes. After some minutes, I will just pour water and wash it off. After that, I will use my cleanser to clean my face. After cleanser, I will put my face cream. That's all. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ẹran ọdún, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ ìgbàlódé, ah, àwọn aṣọ tẹ́ máa bù sára tó máa bí yín pé yéé, ibo lẹ ti rí eléyìí, láti iléeṣẹ́ Unique Alpha Signature àbí ẹ Signature àbí kí lọ́tẹ̀ ti pé last pronunciation wọn yẹn.
Láti iléeṣẹ́ Unique ṣá, wọ́n wà nílùú Japan, ìlú UK, ìlú Nàìjíríà. Ẹ̀yin tẹ́ bá nídìí contact wọn, tẹ́ fẹ́ aṣọ tó dáa àti bàtà, àwọn latest designer, àwọn designer tó lẹ́tìkẹ́, tó bad baddest, àwọn designer àwòtúnwò lára èèyàn, tó yẹ pé tó bá jẹ́ aṣọ wọn lẹ bá bù sára báyìí, wọ́n á wò yín báyìí pé wow. Tó bá jẹ́ bàtà àti báàgì náà ni, wọ́n á wò yín báyìí, wọ́n á gbóṣùbà fún yín. Anywhere tẹ́ bá wà, máa bá yín send ẹ̀. Ẹ fọkàn balẹ̀, mo guarantee yín, kì í ṣe tẹ́ máa sanwó ọjà online tẹ́ ní rí ọjà yín. Anywhere tẹ́ bá wà, máa bá yín send ẹ̀. Ìlú Japan àti Nàìjíríà ni wọ́n fi ṣe ibùgbé. So ẹ pè mí lórí WhatsApp number kí n fún yín ní phone number àwọn èyíkéyìí tẹ́ bá fẹ́. Bákan náà, èyí tẹ́ bá dẹ̀ ní the product iléeṣẹ́ tí ẹ gbogbo ẹ̀yin tó kó yín bá kéré, àwọn complaints àti ẹ̀rí jù nìyẹn kọ́ ló ń ṣàánú àwọn daddy wa ní. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní irú condition bẹ́ẹ̀ yẹn, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ bá lè ṣe dáadáa, iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tó kù díẹ̀ káàtó fún láti pàṣẹ jẹ̀díjẹ̀dí, diabetes, high blood pressure, big tummy, tẹ́ fẹ́ ní flat tummy, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá ń wá hòtẹ́ẹ̀lì tó dáa, tó mú yes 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 tẹ́lẹ̀ lọ nílùú Nàìjíríà, Ìbàdàn ni wọ́n wà. TM Royal Hotel, TM Royal Hotel ní ìlú Ìbàdàn, ibẹ̀ ni kẹ́ máa lọ tààràtàrà. Tẹ́ bá ti débẹ̀, ẹ máa ṣe kíni? Ẹ máa rí hòtẹ́ẹ̀lì tí security ẹ̀ tó wà pa, hòtẹ́ẹ̀lì fúnra rẹ̀ wà pa bí ìgbà tẹ́ wà nílùú òyìnbó. Bẹ́ẹ̀ ni hòtẹ́ẹ̀lì yẹn ṣe kíni ló ṣe rí. So gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy, tẹ́ bá wá best hotel, ìlú Ìbàdàn ní kẹ́ máa lọ, TM Royal Hotel. Owó wọn ò ga ní lára, security dẹ́wà, iná dẹ́wà, kò sí ẹ̀fọ́ tó máa jẹ yín. Kò dẹ̀ ṣe hotel àwọn oní ritualist, hotel tí mo lè fi ọwọ́ ìsọ̀yà fún yín ni. So TM Royal Hotel ní ìlú Ìbàdàn, èyíkéyìí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí lórí WhatsApp or kẹ́ chat mi, máa send nọ́mbà wọn sí yín. Tó bá jẹ́ skin yín náà lẹ fẹ́ tún ṣe, ah, tí n bá lo fóònù tó gbádùn, tẹ́ bá rí normal skin yẹn, wow, ó ṣe kí ni, ó mú yes yes yes, ó yọ dáadáa. Iléeṣẹ́ Danari ni. Ojú òní tiwa. Ẹ pé ṣókí ni mo ṣe. Ẹ kùnà owó lé o, ọmọ òní bá gbèsè ẹ ńlẹ̀ o, gbèsè 814 billion fún national anthem. Ọmọ òní bá gbèsè ẹ ńlẹ̀, àjọ lájọṣepẹ́. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell yín, ẹ ká lè ṣe kíni, ká lè jọ máa ṣe kíni, ká lè jọ máa gbádùn ètò lónìrànwọ́n. Ẹ bá mi ṣí ẹ, mo fìyọ́nà lọ́wọ́ bá bẹ̀yìn. Program mi ò rìn lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ and I don't know what to do, so ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí ẹ, ràn mí lọ́wọ́. Ojú òní tìyìn. Ẹ bá mi create awareness. Ẹ má dẹ̀ gbàgbé account Ẹwà Ọ̀rànmíyàn. Ọ̀rọ̀ wa ti yàn, ó ti dayọ̀, ó ti dògo. Ẹwà Ọ̀rànmíyàn, ẹ lọ fowó sí. Ojú òní tìyìn. Ẹ ṣé gan, mo dúpẹ́.